MC Olúọmọ, MC Olúọmọ, MC O.
MC Olúọmọ, MC Olúọmọ o.
MC Olúọmọ, MC Olúọmọ o, Musiliu.
MC Olúọmọ, MC Olúọmọ o.
MC Olúọmọ, State Chairman 2019 o, ọlọ́láyé mo bàròdé, NURTW, MC Olúọmọ o, MC mo bàròdé o, ọmọ Akínsànyà o.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Ẹni tó yẹ ká tagabira tùpá, ó wá dẹni àdìtọ̀nà wò fún ayé. Musiliu mo bá ròde o, Olúọmọ mo bá ròde o, MC o.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Gbogbo Òṣòdì Òkè ró dọ̀wọ́ rẹ o, Musiliu ó ní tèmi o, Olúọmọ ló ní tèmi o. Èèyàn ti George Bush o, èèyàn Koko Zaria mi dáadáa. Olúọmọ mo bá ròde o, MC o.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Àwọn Zagaza yé mo bá ròde, American boy gbogbo ayé, Yankee boy bàbá Àlíyà, ọmọ Oyèdèpọ̀, ọlọ́láyé mo bá ròde o, Musiliu ronú tèmi o, 2019.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Ọ̀gá pátápátá fún anybody lóṣòdì, Musiliu mo bá ròde o, ọlọ́láyé ro ní tèmi Àyìndé, ọmọ Akínsànyà o, Olúọmọ mo bá ròde jọ, Musiliu mo bá ròde o, MC o.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Ọ̀gá bábí Kàmọ́lì o, Istigaba mo bá ròde o, ọ̀gá bọ̀dá mi lukú ìjẹ́ lórílẹ̀, ọ̀gá fún anybody lórílẹ̀ Òṣòdì o, MC mo bá ròde o, state chairman NURTW 2019 ẹ jẹ́ kó wọlé o, MC ló lè bá wa ṣe kó dáyé.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Ọ̀gá wọ̀tá ànábì lórílẹ̀ o, gbogbo zona chairman ọlọ́kadà, zona chairman ọlọ́kadà ní ti ilé tó kó rọ̀dá ànábì mi o, èèyàn Musiliu mo bá rèdè, MC Olúọmọ o.
MC Olúọmọ, MC Olúọmọ o.
Ọwọ́ rẹ̀ máa rí funfun nẹ́nẹ́. Musiliu, ọwọ́ rẹ̀ máa rí funfun nẹ́nẹ́. Ọmọ Akínsànyà léjìgbò, ọwọ́ rẹ̀ máa rí funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rí owó.
Ọwọ́ rẹ̀ máa rẹ̀ òfófó lẹ́lẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ òfófó lẹ́lẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ òfófó lẹ́lẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ òfófó lẹ́lẹ́.
Nẹ́nẹ́, funfun nẹ́nẹ́ bí àlà funfun nẹ́nẹ́. Aṣọ rẹ̀ máa rí o funfun nẹ́nẹ́ o. Musiliu MC o funfun nẹ́nẹ́ funfun.
Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́.
Ọ̀gá tó wọ́n ṣe ní àfíìsì mi dáadáa. World best mo bá ròde. Ọmọ rẹ̀ máa rẹ̀ o funfun nẹ́nẹ́. Pakurumọ kó jíjó mi
Mi ò funfun nẹ́nẹ́ yìí.
Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́. Ọwọ́ rẹ̀ máa rẹ̀ ó funfun nẹ́nẹ́.
O o o o o o o o o Musiliu mo bá ròde.
Olúwa mo bá ròde.
Ee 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 Olúọmọ
Mo bá ròde.
Musiliu mo bá ròde.
O o o o o o ọlọ́láyé mo bá ròde. MC.
Olúwa mo bá ròde.
MC yé ló ní tèmi o.
Ẹni rere mo bá ròde.
MC mo bá ròde.
Musiliu mo bá ròde.
Ẹ má fàdàbà wé tólótóló.
Olúwa mo bá ròde.
MC yé ló ní tèmi o.
Musiliu mo bá ròde.
Ṣètọ́jú obèsèré mi dáadáa.
Olúwa mo bá ròde.
Bàbá tèmi ṣẹṣẹ́ ròyìn o.
Musiliu mo bá ròde.
Sẹ̀kẹ́ branch secretary o.
Olúwa mo bá ròde.
Tó bá fẹ́ kọ̀wé láti bí lọ sẹ́dúọ̀tà.
Mo bá ròde.
Títí lọ dé Àbújá.
Olúwa mo bá ròde.
Òbèsèré ní kẹ́gbẹ́ o.
Musiliu mo bá ròde.
Sunday Ọmọlúdáre.
Olúwa mo bá ròde.
Bàbá Prosper, bàbá testimony o.
Musiliu mo bá ròde.
Bàbá special yeye o.
Olúwa mo bá ròde.
Oh.
Olúwa mo bá ròde.
Yeah.
Musiliu mo bá ròde.
Ó yá kárẹ̀lé ilé MC mi o. Musiliu Olúọmọ mo bá rọlé o.
Bóyá kárẹ̀lé ilé MC mi o, Musiliu Olúọmọ mo bá rẹ̀lẹ̀ o.
Ó yá kárẹ̀lé ilé MC mi o.
Musiliu Olúọmọ mo bá relé.
Bóyá kárẹ̀lé ilé MC mi o, Musiliu Olúọmọ mo bá rẹ̀lẹ̀.
Ó yá kárẹ̀lé ilé MC mi o.
Musiliu Olúọmọ mo bá relé.
Bóyá kárẹ̀lé ilé MC mi o, Musiliu Olúọmọ mo bá rẹ̀lẹ̀.
Ó yá kárẹ̀lé o ilé o. Ó yá kárẹ̀lé o ilé onítèmi o. Musiliu yé mo bá ròde ọlọ́lá yé o
Mo bá relé.
Bóyá kárẹ̀lé ilé MC mi o, Musiliu Olúọmọ mo bá rẹ̀lẹ̀.
Ṣètọ́jú ogún mi ojú ìgò.
ọ̀gá aláyọ̀ Aláyọ̀ tó tún bí ayọ̀ èèyàn TMC. Ọ̀gá Yaro ọ̀gá Samson Golden.
Malaika Ọmọ àgbẹ̀ tó yè.
Àlùyá kárẹ̀lé ilé MC mi o. Musiliu
Mo bá relé.
Bóyá kárẹ̀lé ilé MC mi o, Musiliu Olúọmọ mo bá rẹ̀lẹ̀.
MC ọ̀gá Ṣẹ́gun Òjògẹ́ alágẹrẹ òòṣà gbogbo Òṣòdì o. Bóyá kárẹ̀lé ilé MC mi o. Musiliu Olúọmọ
Mo bá relé.
Bóyá kárẹ̀lé ilé MC mi o, Musiliu Olúọmọ mo bá rẹ̀lẹ̀.
MC MC
Yé o yé o.
MC MC MC.
Oh.
MC MC MC.
Musiliu.
MC MC MC.
For 2019.
MC MC MC.
Oh.
MC MC MC.
Lagos State Chairman.
MC MC MC.
NURTW.
MC MC MC.
Ẹ dìbò fún MC.
MC MC MC.
Sẹsẹrú yìí máa ló sọ bẹ́ẹ̀ o.
MC MC MC.
Ó Olúọmọ o.
MC MC MC.
Yé o yé o.
Yé o.
MC MC.
Nítorí pé kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní. MC Musiliu mi. MC Musiliu mi o. Kò máa sọ́ba lóṣòdì. Olú ọmọ Sálà ní.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
Ee,
MC Musiliu.
Àyìndé.
MC Musiliu mi o. Kò máa sọ́ba lóṣòdì. Olú ọmọ Sálà ní.
Kò sọ́ba lóṣòdì, ṣèbí gbogbo yín lẹ ti rí
Gbọ́ Olú ọmọ ṣálá ní. Apọ́nbẹ́po rẹ̀mí fine boy.
Èèyàn Zagaza gbogbo Ṣòdì òkè.
Lọ́jọ́kọjọ́ Àwọn rẹ̀ ló wà o. Musiliu kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní. MC Musiliu MC Musiliu
Àyìndé.
Ọmọ Akínsànyà.
Kò máa sábà lóṣòdì. Olú ọmọ Sálà ní.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Lọ́wọ́ MC mi ló wà o.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì
òkè.
Gbogbo Ṣòdì òkè.
2019.
Gbogbo Ṣòdì òkè.
Lagos State State Chairman.
Gbogbo Ṣòdì òkè.
NURTW.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
MC Musiliu Àyìndé.
MC Musiliu mi o. Kò máa sábà lóṣòdì. Olú ọmọ Sálà ní.
Kò máa máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní.
Kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Sálà ní. MC Musiliu MC Musiliu mi o.
Àyìndé.
Kò máa sábà lóṣòdì. Olú ọmọ Sálà ní.
Gbogbo Ṣòdì òkè.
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 Lọ́wọ́ MC mi ló wà.
Gbogbo Ṣòdì òkè.
Musiliu ló bá ròde.
Gbogbo Ṣòdì òkè.
Ọmọ Akínsànyà
Gbogbo Ṣòdì òkè.
Ayédáadé wà.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè ló wà lọ́wọ́
Gbogbo Ṣòdì òkè.
Èèyàn ti
À ń Bọ̀dé gómìnà wa.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Gbogbo Ṣòdì òkè.
Alright.
Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa.
Musiliu mi ò lórí 2019 state chairman tó ń lọ. Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa.
Olúọmọ Musiliu.
Ṣádìde.
Oyin Olúwa.
Ó
Hallelujah ní orí wa. Hallelujah wà nínú ìṣe wa.
Olú ọmọ.
Ìyá ayé fẹ́, ìyá ayé mọ̀, wọ́n tẹríba fún Olúwa.
Wọ́n fẹ́ bọ̀
Bí gbogbo ayé dìtẹ̀ mọ́ wa.
Wọ́n gbọ́dọ̀ tẹríba fún Olúwa.
Olúọmọ Musiliu.
Ṣádìde. Oyin Olúwa. Ó
Hallelujah ní orí wa. Hallelujah wà nínú ìṣe wa. Ìyá ayé fẹ́, ìyá ayé mọ̀, wọ́n Olúwa má ṣe.
Ogun ò lè lé
Lélele.
Olúwa má ṣe.
Ìrókò tó gbà Bọ́dé.
Gígé la óge.
Ìrókò tó gbà
Bọ́dé.
Gígé la óge.
Ìrókò tó gbà Bọ́dé.
Gígé la óge.
Ìrókò tó bá dìtẹ̀ mọ́ ẹ.
Gígé la óge.
Ẹni tó bá dìtẹ̀ mọ́ ẹ.
Gígé la óge.
Ìrókò tó gbà
Bọ́dé.
Gígé la óge.
MC.
Ogun ò lè lé lé
Olúwa má ṣe.
Àní
Ogun ò lè lé lé lé.
Olúwa má ṣe.
Ogun ò lè
lè mọ́ ẹ.
Olúwa má ṣe.
Ẹni Ọlọ́run ò pa nìyẹn.
Olúwa má ṣe.
Àní ogun ò
lé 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 lé.
Olúwa má ṣe.
Ogun ò lè mọ Musiliu yóò gbọ́.
Olúwa má ṣe.
Ogun ò lè lé lé mọ́ ọmọ Akínsànyà.
Olúwa má ṣe.
A ìrókò tó gbà
Bọ́dé.
Gígé la óge.
Ìrókò tó gbà
Bọ́dé.
Gígé la óge.
Ogun ò lè lé lé lé.
Olúwa má ṣe.
MC Olúọmọ. MC Olúọmọ ooo.
MC Olúọmọ. MC Olúọmọ o.
MC Olúọmọ. MC Olúọmọ.
MC Olúọmọ. MC Olúọmọ o.
MC Olúọmọ. MC o 2019 state chairman ló dọ́wọ́ rẹ̀. Olúọmọ ọmọ Akínsànyà mi kò sórí wọn níbẹ̀ rárá, ṣèbórí ẹlẹ́gàn màmá ló dàrú o. MC Olúọmọ o, ọlọ́láyé mo bá ròde o, ọmọ Akínsànyà mo bá ròde, Olúọmọ mo bá ròde.
MC Olúọmọ. MC Olúọmọ o.
Bí pẹ́pẹ́yẹ bá dòkúta, omi ni yóò fi ṣu. Bí pẹ́pẹ́yẹ bá dòkúta sẹ́ o, níwájú MC, omi ni yóò fi ṣu o. Ìpọ́nrí ọjọ́ gbọ́dọ̀ bẹ́kùn ní bùbá. MC ṣàmàgbádùn ní tiẹ̀, Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀. Musiliu Olúọmọ o.
MC Olúọmọ. MC Olúọmọ o.
Ìmọ̀ta ò gbọ́dọ̀ jọ lórí rẹ̀, ètekéte ò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrùn ọ̀ràn lórí MC yóò forí ara rẹ̀ gbèsè. Ọlọ́láyé mo bá ròde jọ, Musiliu ronú tèmi Olúọmọ.
MC Olúọmọ. MC Olúọmọ o.
MC ronú tèmi, ọlọ́lá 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 yé mo bá ròde o, ọlọ́lá yé ló ní tèmi o. Musiliu ọmọ Akínsànyà, Ayédáadé wa nù sódì òkè. MC Olúọmọ o.
MC Olúọmọ.
Na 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 na.
MC Olúọmọ o.
Wá ṣeré o tó bá di wedding. Gbogbo ṣèdí òkè ti fọwọ́ sí i lọ́dọ̀ Olúọmọ.
MC Olúọmọ.
SMB ló máa ṣeré.
MC Olúọmọ.
MC ẹni àbátàkà fi ra túpa. Ṣóun ló dẹni àdìtọ̀nà wò fáyé. Musiliu ló ní tèmi o. Ọmọ Akínsànyà. Ṣètọ́jú Zagaza mi dáadáa. Ṣètọ́jú Bush onítèmi o pàtàkì. Ṣètọ́jú Bábíkà mọ̀lẹ́ mi dáadáa. Istikaba MC Rolú ọmọ o.
MC Olúọmọ. MC Olúọmọ.
MC Olúọmọ for 2019 state chairman NURTW ní ẹ dìbò fún Olúọmọ o.
MC Olúọmọ.
MC Olúọmọ.
Ó na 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 na.
MC Olúọmọ.
Torí MC gbọ́.
Láti Síónì wá o.
Ọ̀gá pátápátá tìjọ Bush. Súlẹ̀ Nayam yìí mo bá ròde. Ọ̀gá pátápátá fún anybody.
Lóṣòdì yé MC mi o.
Ọ̀gá Kókó Zaria Zagaza American boy, Yankee boy, Babaraliya ọmọ Ìyédìpọ̀.
Ọ̀gá Papi Kamọ́lì.
Istigaba.
MC mi Olúọmọ.
Ọ̀gá bọ̀dá mi lukú o lórílẹ̀.
Lukú ìjẹ́.
Lórílẹ̀. Ṣètọ́jú wọ́tà mi o, ànábì lórí ilé o. Gbogbo zone àṣàmà
ọlọ́kadà
ní tilé tókó. Ànábì. Ṣètọ́jú owó ṣe ní àfíìsì world best mi. Ọlọ́lá yẹn ọlọ́lá mo bá ròde. Láti Síónì tó ń ké Olúọrí yẹ sọ́yìn sọ̀rọ̀ rẹ̀.
pé ọ.
Ọba gidi gbọ́ àdúrà rẹ̀. Nídìílé bàbá
ṣe ẹ lólú ọmọ.
Nídìílé ìyá
ṣe ẹ lólú ọmọ.
Láwùjọ rẹ̀ kó fún ẹ
lọ́rọ̀ sọ. Láti
Síónì wá o.
Láti
Síónì wá o.
Láti Síónì
Èmi tí ké pè ọ́.
Olúọ̀run yẹn
Sáì sọ̀rọ̀ mi.
Ọba gidi yẹn
Gbọ́ àdúrà mi.
Nídìílé bàbá BMC nídìílé ìyá o
Ṣe mí lólú ọmọ. Ṣe mí lólú ọmọ.
Láwùjọ rẹ̀ kó fún mi lọ́rọ̀ sọ.
Ṣètọ́jú aláyọ̀ mi ojú ìgò aláyọ̀ tuntun bá yọyẹ o.
Aláyọ̀
Ṣètọ́jú Bẹ́sẹ̀rẹ́ tèmi bàbá tèmi ṣẹ̀ṣẹ̀ rí yìí mo bá ròde o.
Oní
Gbogbo branch secretary
Olú ọmọ ọlọ́lá
mo bá ròde o, Bẹ́sẹ̀rẹ́ mo bá ròde o.
Bàbá Prosper, bàbá Testimony,
Bàbá special.
Olú ọmọ o, mo bá rẹlẹ̀ o. 2019 NURTW.
W ẹ jẹ́ kó wọlé olú ọmọ o, Òṣòdì wọn.
Ṣètọ́jú yàrá Màláìka
Róní tèmi ọmọ MC ròde o.
mo bá Mi ò gbàgbé Samson mi ò Golden ọmọ àgbẹ̀tòye.
Nídìílé bàbá.
Àṣẹ lólú ọmọ láwùjọ rẹ̀ ẹ lọ́rọ̀ sọ.
á fún
Gbogbo ṣòdì ròde, gbogbo yín làkì, a ò lólòdì ẹnì kankan.
one yé mo bá Gbogbo ẹ̀yin tá a rántí pé àtẹ̀yìn tá a rántí, ẹ má
bínú. Ọmọdé lajẹ, ẹ tẹ́wọ́ gbà wá, má ṣe tó.
A nídìílé bàbá.
Ṣe é lólú ọmọ.
MC nídìílé ìyá.
Ṣe é lólú ọmọ.
Láwùjọ
rẹ̀
Bàbá fún ẹ lọ́rọ̀ sọ.
Ṣètọ́jú Ṣẹ́gun Òjògẹ́, alágẹ̀rẹ̀ òòṣà.
Bàbá Ìṣàmì Àdùfẹ́ Akínsànyà.
Olú ọmọ
ti fọwọ́ sí pẹ́sẹ̀ mi ló máa ṣeré lọ́jọ́ wedding Aisha baby tó ń bọ̀ lọ́nà.
Ṣèbí ní ká ìlà ṣiṣẹ́ Akínsànyà, òkú ìlédè ọkọ̀ tó ń bọ̀ lọ́nà.
Nídìílé bàbá.
Ṣe é lólú ọmọ.
Musiliu 2019.
Ṣe é lólú ọmọ. Nílùú Èkó.
2019 ni ó ṣe é lọ. State chairman 2019. Musiliu etí mi bọ̀bọ̀.
Ṣe é lólú ọmọ.
Ọmọ Akínsànyà lẹ́jìgbò.
Ṣe é lólú ọmọ.
Akínsànyà lẹ́nẹ̀bìsì Èjìgbò.
Ṣe é lólú ọmọ.
Nídìílé ìyá ẹ̀.
Ṣe é lólú ọmọ.
Láwùjọ rẹ̀
Bàbá fún ẹ lọ́rọ̀ sọ.
Musiliu ọlọ́lá mo bá ròde.
Àwọn Pasuma ọ̀gá ńlá ọlọ́lá mo bá ròde èèyàn Pasuma dáadáa.
Akínsànyà yé mo bá ròde o. Ayédàdé wọn ọlọ́lá ro ní
tèmi
láwùjọ rẹ o, á fún ẹ
lọ́rọ̀ sọ.
MC nídìílé bàbá.
Ṣe é lólú ọmọ. Nídìílé ìyá. Ṣe é lólú ọmọ. Láwùjọ rẹ̀
Bàbá fún ẹ lọ́rọ̀ sọ.
Alright, kò máa sọ́ba lóṣòdì.
Olú ọmọ Ṣálàní.
Kò sọ́ba lóṣòdì.
Olú ọmọ Ṣálàní.
Ee,
MC Musiliu.
Àyìndé.
MC Musiliu.
Àyìndé.
Ó máa sọ́ba lóṣòdì. Olú ọmọ Ṣálàní.
Olúọmọ state chairman 20.
Thank you.
Má waste ẹ̀. Ẹ dìbò fún state chairman 2019.
MC Olúọmọ. MC Olúọmọ. MC O.
MC Olúọmọ. MC Olúọmọ.
MC Olúọmọ.
Síbìrì síbìrì ẹgbẹ́ fún.
MC Olúọmọ o. Musiliu.
MC Olúọmọ. MC Olúọmọ o.
MC Olúọmọ. State chairman 2019 o. Ọlọ́láyé mo bá ròde. NURTW. MC Olúọmọ o. MC mo bá ròde o. Ọmọ Akínsànyà o.
MC Olúọmọ.